That's right. That's right. That's right. Well, I'm going to ask him, and you know, as a medical practitioner, he is very good in every area, and I'm going to continue to ask him to continue to unite the Ijebu, particularly those of us that are in diaspora. And God will give him the strength and the wherewithal to do it. Thank you very much.
This is no doubt an epoch-making event here at the Awujale Royal Pavilion in Ijebu-Ode. So we are witnessing the installation ceremony of Olorogun Dr. Sonny Folorunsho Kuku as the third Ogbeni Oja of Ijebuland. Come with us.
We welcome you. Achieve, we welcome you. Your two and Kábíyèsí, all the chiefs of Awujale, we welcome you. Baba, we welcome you. Bọ́ọ̀bà you are seen here, you're welcome. You recognize. Papa Wike, I have seen you. I have seen all the elected members, Baba. I've seen members of Bọ́ba Ọkùnrin, Bọ́ba Ọkùnrin who are here. Oh, Baba Mike is also here. No problem. Akile Ijebu. Thank you. We are waiting the arrival of His Excellency, the Deputy Governor of Ogun State, who should join us. Okay. There's a documentary on the Ogbeni Oja designate, Dr. Sonny Folorunsho Kuku, and we'll have that documentary now. Please let's have that documentary.
All the cultural.
The cultural troupe, the Ogunde cultural troupe, the Apepe cultural troupe, all of them should just move near the stage. And as time goes on, we'll call you one by one. Once again, I welcome you. This is only happening in Ijebu land. This is the only place where we have Ogbeni Oja, the highest chieftaincy title anybody can attain in Ijebu land, apart from being the Awujale of Ijebu land. Chief Bisi Olatilo, you're welcome.
We couldn't have had the better choice than having the chairman of the Ijebu-Ode local government to do the opening. And you must have heard the way he seamlessly captured all the big people here there to be captured. But let me say this, and I thank God for this. I'm not calling any favor saying this. We have been celebrating Olorogun the last 2 weeks on our platform. BOS is continuing all over the world. What did we not say about him? And what has he not done? But I'm happy that he agreed to crown all the great things, his groundbreaking efforts, and the academic laurels that he has garnered with this richly, richly, richly honored, revered traditional title, Prime Minister of Ijebu Nation. Put your hands please together for Dr. Olorogun Sonny Kuku OFR. Let me remind us, he was 80 on the 3rd of January. I'm sure he's settling that down for today's event, and I'm sure we're going to have a big one much later. But ladies and gentlemen, I'm happy to be here, to be celebrated here, to have been picked as one of the masters of ceremonies here. I have actually been talking about it, and the whole world is going to hear it once we're here. We thank God that in the last 25 years, we make bold to say, thanking God for it, we have covered the very best in terms of events. Just name it, 25 years. BOS is 25 years this year. And the last of Olorogun has been supporting us. And we just said to ourselves, why are we not going to be here? We have about 4 crew members here, cameramen, photographers, and indeed our reporter. So the whole world is going to hear this. And you know, when we touch it, there's a way we do it. Somebody says, Gírámà mi tó máa ń yàtọ̀, ó gbọ́dọ̀ yàtọ̀. Kí ni Ìjẹ̀bú ò tí ì ṣe? Ẹ jọ̀ọ́ Ìjẹ̀bú, ẹ pàtẹ́wọ́ fúnra yín mẹ́rin.
Ẹ kàwé, ẹ kọ́ And one thing that you do that I like, that I say to the whole world is that you respect the tradition a lot. And that's the only thing that has brought myself and Olorogun together. Ladies and gentlemen, wọ́n gbé igi ẹṣin gbọ́gbọ́. I said this to you nígbà tó wá mọ gbogbo ẹ̀
Gbọ́ngàn kí wọ́n dé Àwùjalẹ̀ wá wọ̀ báyìí o.
My friend took me about 6 years old, started this business, and I gave him about it.
We thank you, Mrs. Olatilo. Thank you very much. Please give him a round of applause to Mrs. Olatilo. We are waiting the documentary. If we are said, let us know. But let me say this. The documentary here, the documentary on Dr. Sonny Folorunsho Kuku, the third of Oja in contemporary history of Ijebuland, the first, Chief Timothy Adeola Odutola, the second, Dr. Chief Bayo Kuku, and today, still back to the Kuku dynasty, Dr. Sonny Folorunsho Kuku. Let's have a documentary on Dr. Sonny Kuku, please. Yes, we are waiting that documentary. Well, we welcome all our Kábíyèsí, all our royal fathers. You're welcome, àwọn ọba Adéorí. Bàbá mi sọ pé kábíyèsí fáwọn ọba wa o. Ẹ sọ pé kábíyèsí. Dr. Sonny Kuku is on. Just let watch. Thank you.
Thank you. The song. Mommy, they know all the songs. We are brought up in that way. That's why the newspaper is not complete without the contribution. Leadership is leadership of sensitivity that before or should that can be. I have a Honorable Folorunsho Sonny Kuku, MBBS, PhD, OFR, MRCP, and many others, is a quintessential medical scholar on one hand, and a suave socialite and an active business entrepreneur of impeccable pedigree and integrity. I've known him since 1969. When I got into medical school, he was already out of medical school and trying to produce a house job. And we met at that time, and we were impressed with his very affable personality. And I've been his friend ever since then. I call him my I call him my mates. And now the only the man of peace, very beautiful. People just respected him. That's how he became a doctor to thousands of people. And of course, that led to his success when he went to form the EKO Hospital, EKO Hospital with his former youth partners. He was a very strong pillar of that chapter.
The Honorable Dr. Chief Professor Kuku was always a very result-oriented individual. For that, I think that hospital beyond being one of the first private PLC hospitals in the nation. It wasn't just private hospital, but also the teaching hospital as well.
He was there of classics in thinking, in development, in troubleshooting, in problem solving.
Is someone who gets to the pinnacle of whatever he touches. When he became the chairman of the bank, he became the chairman of all chiefs, of all banks. And as a chief, he became the head of all the chiefs.
I'm the king from the Ijebu. I was born in the Kuku family. In fact, Balogun Kuku is my great, great grandfather. And once you are born, it's pretty much that you are from a famous Kuku family. And it was given in a particular way.
And the Kuku family, they are persons to be reckoned with in Ijebu. And by the grace of God, Sonny is now the head of that Kuku family.
Wọ́n bí Kuku ní ọdún 1845, ó kú ní 1907.
Ilé Chief Late Bello Ògbóyìnbó Kuku. Ó jẹ́ àkàndá ọkùnrin kan, òun nìkan ìyá ẹ̀ bí sáyé. Ipa tó kó ní Ìjẹ̀bú ó pọ̀. Kuku is a great warrior. Jagunjagun yìí. Ìgbà tó gun máa pọ́n dé, wọ́n fẹ́ dé Kuku náà. Ìgbà tí àwọn ọmọ pẹ́, àwọn British máa wá, wọ́n ń bọ̀, wọ́n fẹ́ gba ọ̀dọ̀ àwọn olóògbé.
Ìgbà Kuku wà láyé, ìgbọ́n ìgbà àwọn kékeré ló máa ń lọ sí ìjọba.
Ìgbà tó máa lọ sọ́ọ̀tì àwọn ọmọ ìlú wa ẹ̀ṣin ló lọ́dọ̀ pẹ̀lú ìgbà. Wọ́n kọ́ ọ́ nígbà yẹn pé
Ṣàgbẹ̀ òbí jáde tàbí ṣàgbẹ̀ kò ní. And Kuku family has produced so many values. And Kuku family has given the Ojude Oba for over 100 years, non-stop. But something interesting, the Kábíyèsí and parents of the family decided to give a hereditary title to the Kuku family. And he chose the title of Ológun. But Ológun is Ológun. Ológun is
Before the advent of colonial masters, we had our own system in order. Became the whole port. Right? We have the Council of Governors, that is the Old Traditional Council, consisting of about 55 members, that is the apex. Then you have the Council of Commerce, you have the Council of Chiefs.
Within the Ijebu-Ode, we have minority chiefs. And to say, the entire Yoruba, we have the first, they contribute to the 30 years. The previous I'm to be chairman of
Now, when I say some people, there are chiefs in the classical, all class. The horses and class. Who are the people? That's like the parliament.
Olórí ogun ò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkú lèmi kúkú ń perí ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú lèmi kúkú ń fọn rere. Alákìtì mọ̀ rí pé aláwòrì ò gbọ́dọ̀ jiyọ̀ kúlúkúlú ṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́ olórí ogun Kúkú gangan lèmi fẹ́ máa kí. NTA Ìjẹ̀bú Òde alára àgbà yìí. Nílé alára ló ń kí ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú wípé èyí ò ní jópin oore mọ́ṣàmì ńlá. Igbá tó tó gbá ní ṣe balẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe balẹ̀ odò olórí ogun Sànní Kúkú màlúù kájú ẹ̀. Gbàjẹ́rè February 3 ní ẹ̀yin ènìyàn wa. Òun ni Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà gbágbá gbátẹ̀wọlẹ̀ Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú yóò jáwé oyè lé olórí ogun Sànní Kúkú lórí. Àyìn gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ọjà Akílẹ̀ Ìjẹ̀bú mà ní. Agogo 10 àárọ̀ lètò ó bẹ̀rẹ̀ àwáwí kọ́ láàfin Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú Òde lèyí ó ti wáyé kò sí rọ́ńbẹ́. Olórí ogun Sànní Kúkú mo mọ̀ ìwọ lọmọ bá rẹ́gbẹ̀rún ṣòwò bí ọ̀lẹ làárí ọmọ pèrègùn là á ṣẹ̀ṣọ́ ṣìwọ̀ ṣìwọ̀ là á ṣòwò ọmọ bá lówó lọ́wọ́ ṣàṣàyàn ní nfẹ́ni láwùjọ iṣẹ́ tẹrú tọmọ ní nfẹ́ni bá lówó tọ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ lọ́wọ́ joyè méjì wọ́n jẹ balógun tán wọ́n tún jẹ sẹ́ríkí nínú ilé bàbá rẹ̀ ọmọ àrígbá ńlá ṣòwò lókè mòru tóníkèrò ìyàwó àbùnà nínú sílóye dòye ọmọ òjòyè kóyè ehun ní jẹ ọmọ Ìjẹ̀bú Òde àjàgbàlúra Ìjẹ̀bú ńlá ọmọ èrè ni wà. Ẹ wo Ìdòwú Iyesálẹ̀mí kúkú ń jẹ́ NTA Ìjẹ̀bú Òde ló rán mi níṣẹ́ wípé kí n máa kí olórí ogun Sànní Kúkú ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú. Olórí ogun ò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkú lèmi kúkú ń perí ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú lèmi kúkú ń fọn rere. Alákìtì mọ̀ rí pé aláwòrì ò gbọ́dọ̀ jiyọ̀ kúlúkúlú ṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́ olórí ogun Kúkú gangan lèmi fẹ́ máa kí. NTA Ìjẹ̀bú Òde alára àgbà ìdá àrà yìí tọ́nílé alára ló ń kí ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú wípé èyí ò ní jópin oore mọ́ṣàmì ńlá. Igbá tó tó gbá ní ṣe balẹ̀ agbọ́n mi kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe balẹ̀ odò olórí ogun Sànní Kúkú màlúù kájú ẹ̀. Gbàjẹ́rè February 3 ní ẹ̀yin ènìyàn wa. Òun ni Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà gbágbá gbátẹ̀wọlẹ̀ Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú yóò jáwé oyè lé olórí ogun Sànní Kúkú lórí. Àyìn gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ọjà Akílẹ̀ Ìjẹ̀bú mà ní. Agogo 10 àárọ̀ lètò ó bẹ̀rẹ̀ àwáwí kọ́ láàfin Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú Òde lèyí ó ti wáyé kò sí rọ́ńbẹ́. Olórí ogun Sànní Kúkú mo mọ̀ ìwọ lọmọ bá rẹ́gbẹ̀rún ṣòwò bí ọ̀lẹ làárí ọmọ pèrègùn là á ṣẹ̀ṣọ́ ṣìwọ̀ ṣìwọ̀ là á ṣòwò ọmọ bá lówó lọ́wọ́ ṣàṣàyàn ní nfẹ́ni láwùjọ iṣẹ́ tẹrú tọmọ ní nfẹ́ni bá lówó tọ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ lọ́wọ́ joyè méjì wọ́n jẹ balógun tán wọ́n tún jẹ sẹ́ríkí nínú ilé bàbá rẹ̀ ọmọ àrígbá ńlá ṣòwò lókè mòru tóníkèrò ìyàwó àbùnà nínú ilé bàbá rẹ̀ ọmọ òsínlóye dòye ọmọ òjòyè kóyè ehun ní jẹ ọmọ Ìjẹ̀bú Òde àjàgbàlúra Ìjẹ̀bú ńlá ọmọ èrè ni wà. Ẹ wo Ìdòwú Iyesálẹ̀mí kúkú ń jẹ́ NTA Ìjẹ̀bú Òde ló rán mi níṣẹ́ wípé kí n máa kí olórí ogun Sànní Kúkú ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú.
NTA Ijebu-Ode, your heritage station.
Nigeria Television Authority (NTA) Ijebu-Ode Heritage Station, a station that updates you on latest information, news, people day-to-day activities. We promote Nigeria culture. We bring to you educative programs and talk shows for young and old. We give you latest updates from the world of sports. We also bring to you updates from the entertainment world. We are the best among the rest. We are available on StarTimes Channel 103 and UHF 63.
NTA Ijebu-Ode, your heritage station.
Olórí ogun ò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Dr.
Sànní Fọlọ́runṣọ́ Kúkú lèmi kúkú ń perí ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú lèmi kúkú ń fọn rere. Alákìtì mọ̀ rí pé aláwòrì ò gbọ́dọ̀ jiyọ̀ kúlúkúlú ṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́ olórí ogun Kúkú gangan lèmi fẹ́ máa kí. NTA Ìjẹ̀bú Òde alára àgbà ìdá àrà yìí tọ́nílé alára ló ń kí ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú wípé èyí ò ní jópin oore mọ́ṣàmì ńlá. Igbá tó tó gbá ní ṣe balẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe balẹ̀ odò, olórí ogun Sànní Kúkú màlúù kájú ẹ̀. Gbàjáre February 3 ni ẹ̀yin ènìyàn wa. Òun ni Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà gbágbá gbátẹ̀wọlẹ̀ Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú yóò jáwé oyè lé olórí ogun Sànní Kúkú lórí. Àyìn gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ọjà Akílẹ̀ Ìjẹ̀bú mà ní. Agogo 10 àárọ̀ lètò ó bẹ̀rẹ̀ àwáwí.
Of the whole of the Ijebu land and the kingdom. He has been with people and I think seeing the welfare of those that are around him. And that is a very good quality. He is so
In fact, if people appropriate reassurance and show dignifying the Awujale to have selected and appointed such a versatile, a brilliant, accommodating individual.
Oh, he's been on the forefront for so many things, for so many years, for so many years. And to see the scope, to see the interaction, driving the culture, driving the way forward, and he has to in terms of the achievement beyond the medical stuff, professional doctors, the trying to educate to become a doctor, is slowly remaining in the field, we've expanded well beyond that. One of the things that we working on last 2 years is the proposal is not very far getting a symptom. In fact, first of all, tell us a strategy. How do we bring the economy of Ijebu back to where it should be? The infrastructure, the health, the social welfare, the security. This is not about the election. And do it properly. If what I can only achieve is to get that structure on ground and get it moving, it will take the work dramatically. And that has been the way I work. Which is why we need to understand how and why you want to say that I'm going to be the most industrial, the some structures that just people and the social one. But in principle,
The expectation of the Ijebu people will be justified. And the meaning is that the
this is that's the problem of we have the elected process. And we talk about the industry. So this is now the culture, the tradition, tourism. And that's one way now that Ijebu is done very well. That attracts people from all over the world. Essentially, without infrastructure, without the network, it won't work. So we need to support it.
The chief of the Awujale, or chief of the Awujale, the seen first and foremost
His advisor in every application, pertaining to the education, the development, the culture, the tradition of the Ijebus.
Everything. Then with my necessity to admit which is common.
I think that the I'm so happy that I'm so proud of the fact that you for his endeavors and his efforts, and long may you continue. Our to have advanced and prosperous to the Ijebu community by installing Sonny Kuku as the next Ogbeni Oja. We want to pray for him that God Almighty will stand by him, will guide him, will give him good health, long life, and all that it takes to perform in that office.
Wájú ṣe fún gbogbo wa, gbogbo wa ṣe nígbà tó ní ìgbà tó bá tó máa gbà kan ọ̀rọ̀ ìwà mi. And gbogbo Ìjẹ̀bú lọ́dún lọ́wọ́ yìí ìpínlẹ̀ kábíyèsí ẹ̀ẹ́dì sábà ètò ìṣe yìí iwájú wájú ọ̀nà iwájú wájú ọ̀nà bẹ́ẹ̀ ní ìjọba ìjọba. Wọ́n ní ìpínlẹ̀ ìwọ́n ìwọ́n oṣù ìpínlẹ̀ àkọlù ìwọ̀n àmì ìwà àmì àmì àlàáfíà àgbà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ àǹfààní tiwa náà àti kábíyèsí àgbẹ̀bẹ̀rẹ̀ kábíyèsí ẹ̀ máa tẹ́ ẹ̀jọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́.
Hello, thank you very much. That was a documentary on Dr. Sonny Folorunsho Kuku, the Ogbeni Oja, third Ogbeni Oja, after Chief Odutola and Dr. Sonny Kuku. If the Ogunde Cultural Troupe is there, we are waiting your performance. The Ogunde Cultural Troupe and Chief Ida Tegin the late, the progenitor of very much.
Hello?
Thank you very much. You can go on, please.
Gbogbo yẹ fún bàbá ìmọ̀lú. Arógbórátọ́ ni babaláwo, ilẹ̀kùn àjíkàn ni bàbá ìfẹ́. Ó dífá fún ẹ̀dán, ẹ̀dán ń lọ sílédì lọ ṣùgbọ́n. Ǹjẹ́ ẹ̀dán kì í kú, bẹ́ẹ̀ lẹ́dán kì í rùn, àbọ̀ wàhálà ń bẹ́dán lédì. A kì í gbọ́ kú ikú ẹ̀dán lóde. Iná kì í jó omi nísàlẹ̀ odò. Orò ní gbẹ̀yìn ará ìtòlọ́rọ̀ òye mi. Ẹ̀yin ará ìyìn ọ̀tá yìí, ọ̀run gbè ní ó kẹ́yìn ayé o. Èmi ará ìyìn ọ̀tá mi, ọ̀run gbè ní ó kẹ́yìn ayé o. Àwọn ìbú wẹ́wẹ́ níta wo ni ìsálú ayé? Àwọn ìbú wẹ́wẹ́ ní ìsáwó olóde ọ̀run. Léèjìká léèjìká ni wọ́n ń sáwó olóde fẹ̀ níbi ojúmọ́ ti mọ́ wá. Ó dífá fún òkòrògùn nígbà tí ń sọmọ Odùduwà o. Àti kékeré wo ní adé, ọmọ yèyí àlùfẹ́, bàbá ń relé Ìjẹ̀bú, ọba ń ta ǹlẹ́. Wọ́n ní òní máa pa,
Ọ̀la mi pa ọ́. Ẹnu ẹnu lẹ́sẹ̀ tí ń pèsè ojú ọ̀nà o. Ìkan olóhùn tó lọ́wọ́ lé ìdàrọ̀. Pàtàkì kan nílé ìdàrọ̀ owó orí kan lówó wómú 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 wómú. Ọ̀sẹ̀ ẹ̀dúró olóyè ìyàwó. Olóyè àwọn bàbá ti súre ìgbà wá. Iye máa bí ọrùn ọ̀gbẹ́ni ọmọ. Ẹni tẹni tẹni tẹni. Tiwa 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 tiwa. Owó yìí tó ọmọ màmá. Orúkọ orúkọ owó yìí òrìṣà ẹ̀rọ. Ìwà pẹ̀lẹ́ òun. Ìwà pẹ̀lẹ́ òun. Ìṣàkóso. Ọ̀dọ́ ẹ̀dùn. Olóyè á bàbá ti súre bàwá ìrora ti dáhùn ọ̀gbẹ̀rẹ̀ mọ́. Tẹ̀lé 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 tiwa tiwa tiwa. Gbogbo mi sókè mo wà bá. Torí pé ìlọ́gbọ́ ìlú ìgbà ẹ̀ máa ṣe. Ìwà bàbá ò igi. Ìwà bàbá ò igi. Rẹ̀mí mọ́ òkú márùn-ún rẹ̀mí márùn-ún márùn-ún bá rẹ̀. Ẹ jẹ́ kíra wa, kákíra wa ò ọmọ Yorùbá, ẹ jẹ́ àbára wa yọ̀ jẹjẹ, kábára wa jó, àwa ọmọ Yorùbá ti dùn tó wá gbà. Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ sí. Àwọn bẹ̀rùbẹ̀rù ń sàwọn wọ́n sọ kiri. Wọ́n lóde ní Yorùbá, wọ́n lóde ní Yorùbá gbà wọ́n fi wí pamọ́. Yorùbá gbà bá bá Yorùbá ní òde. Yorùbá ló lé ọ̀la ìlẹ̀ òdì wórówó. Yorùbá fojú ọ̀tá gbèlẹ̀ ó di kúrúkú. Ìgbà yìí lọ fún àwa náà a ó gbàgbọ̀rẹ́. Ọba náà kọ́ Olódùmarè olùgbèjà àwọn ọmọ Yorùbá ti tó. Orí lọ́gbọ́n ló lé lé ju ara lọ. Àwọn àwọn ti gòkè àgbà. Ẹjọ́ sáálà rẹ̀. Ọ̀rọ̀ tẹ́ mọ́ lọ báyìí lójú. Àbábọ̀ nílọ òkè náà ó máa ṣe ọjọ́ tí wọ́n lọ. Ọjọ́ tí wọ́n lọ. Àwọn ní ìpàdé ọjọ́ ọmọ ìdúró ìpínlẹ̀ tí káwọ́ lóde ọ̀run. Lóòrùn ọ̀rẹ́ ìgbà tó sáwọ́ olóde pẹ̀lú Yorùbá. Ó bí wọ́n ní ọ̀pọ̀ àkúgbà ọmọ ìdúró ọ̀run. Wọ́n ti gbọ́dọ̀ ọ̀rọ̀ máa dé. Ọmọ Yorùbá ń fẹ́.
Ọmọ
This is an Ijebu show. This is an Ijebu show. Apepe group to please come on. Thank you, Ogunde Cultural Group. The Apepe group to please come on. Apepe group, the Omolere group, all of you should get set. The Egbe Oloja too should get ready. Thank you very much. The cultural group. Thank you very much. Apepe group. Also from Thank you.
Àwárí o, àwa ọmọdé, àwárí o, àwa ọmọdé, agbóyúnwá egun lọ́wọ́ ṣe eré ayò eré orí adé eré lápá máa yọ mí gbé eré ayò eré. Ọba o, ọba, ọba o, àjàláyé mo borí balẹ̀. Àjàláyé mo borí balẹ̀. Àjàláyé mo borí balẹ̀. Àjàláyé mo borí balẹ̀. Yé bá màmá borí balẹ̀. Àjàláyé mo borí balẹ̀. Bàbá ìbà adarí o, ìbà ojú ológbò, ìbà ọgbọgbà o, ìbà gbẹ̀gbọ̀n dẹ̀ o.
Just come to the middle. Just come to the middle.
Àjẹbí lòrò ń ṣe ní tiwa, àjẹbí lòrò ń ṣe ní tiwa, èyí táwa bá a jẹ olè tó jẹ́ o. Ìbà adarí o, ìbà ojú ológbò, ìbà ọmọba o, ìbà gbẹ̀gbọ̀n Jẹ́ o. Ajẹ́níjòrò níṣe ní tiwa. Ajẹ́níjòrò níṣe ní tiwa. Èyí táwọn bá àdé ó dà ṣe gbé. Ṣé àwọn ọmọ Ìjẹ̀bú? Ọmọ Ìjẹ̀bú aláyẹ̀ ibi owó gbé mi tó. Ibi owó gbé mi tó. Ibi owó gbé mi tó. Àwọn ọmọ Ìjẹ̀bú. Àwọn ọmọ Ìjẹ̀bú alára. Ibi owó gbé mi tó. Ṣé ibi owó gbé mi tó? Ibi owó gbé mi tó. Àwọn ọmọ Ìjẹ̀bú. Àwọn ọmọ Ìjẹ̀bú aláyẹ̀ ibi owó. Yé arúgbó lókè. Arúgbó lókè lókè lókè. Arúgbó lókè. Arúgbó lókè. Arúgbó lókè. Arúgbó lókè lókè. Yé ilé Ọlọ́run yé ilé Ọlọ́run wa. Ilé Ọlọ́run òye igi tútù ilé Ọlọ́run wa fámà ilé Ọlọ́run ọ̀sọ̀ọ̀sá ti gbà yìí ọ̀sọ̀ọ̀sá ti gbà yìí àwa kì í sábà ní mú nǹkan ọmọ ọ̀sọ̀ọ̀sá ilé Ọlọ́run òye ilé Ọlọ́run wa ilé Ọlọ́run òye ilé Ọlọ́run wa ilé Ọlọ́run ọ̀sọ̀ọ̀sá ti gbà yìí ọ̀sọ̀ọ̀sá ti gbà yìí àwa kì í sábà ní mú nǹkan ọmọ ọ̀sọ̀ọ̀sá ilé Ọlọ́run òye ilé Ọlọ́run wa ilé Ọlọ́run òye ilé Ọlọ́run wa ilé Ọlọ́run ọ̀sọ̀ọ̀sá ti gbà yìí. Yẹ́yẹ́ ọmọ yẹ́yẹ́ ọmọ yẹ́yẹ́ ọ̀sọ̀ ńlọmọ àdúrà o ọmọ yẹ́yẹ́ ọmọ yẹ́yẹ́ ọ̀sọ̀ ńlọmọ àdúrà o ọmọ yẹ́yẹ́ ọ̀sọ̀ ńlọmọ àdúrà o ọmọ yẹ́yẹ́ lọ́mọ àdúrà o ọmọ yẹ́yẹ́ ọ̀sọ̀ ńlọmọ àdúrà o ọmọ yẹ́yẹ́ ọ̀sọ̀ọ̀sà ló ní bíkì ọ̀sọ̀ọ̀sà ló ní bíkì ta ló dẹ̀ ní bíkì ọ̀sọ̀ọ̀sà ló ní bíkì ta ló ń pè bíkì ọ̀sọ̀ọ̀sà ló ní bíkì ta ló ń pè bíkì ọ̀sọ̀ọ̀sà ló ní bíkì Aláàjì Sùlámọ́nù ọ̀sọ̀ọ̀sà ló ṣe bíkì Adégún Adébọ́lá ọ̀sọ̀ọ̀sà ló ṣe bíkì lẹ́gbẹ̀dẹ̀ mi pè bíkì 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 lẹ́gbẹ̀dẹ̀ mi pè bíkì ọ̀sọ̀ọ̀sà ló ṣe bíkì lẹ́gbẹ̀dẹ̀ mi pè bíkì ọ̀sọ̀ọ̀sà ló ṣe bíkì.
Thank you very much. Ìyàpọ̀ lè Ìyàpọ̀ lè.
Èrè orí adé èrè lábọ̀ máa yọ mí ṣe èrè ayò. Adébọ́lá èrè lábọ̀ máa yọ mí ṣe èrè ayò. Máa obèlè àbọ̀bàjà kó obèlè máa dá obèlè. Dáadáa obèlè. Dáadáa obèlè. Ẹ̀fọ́ máa jẹ́ kó obèlè máa dá obèlè. Dáadáa obèlè.
Ṣé ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn o, ẹ ṣé o. Put your hands together for them. We're waiting for the ones remaining, but I'd like us to take a good look round and see the highly diversified assemblage of ladies and gentlemen in the commanding height of their different spheres in life who are here today. That should tell you about the man who is celebrating. Because before you attain this, you have to have a distinguishable pedigree, clout, and the man has ticked all the boxes with the lots of pan-Nigerian friends. Throughout the crannies of Nigeria, the man has a friend there. I'm really proud of you. I know I'm speaking the minds of so many of us here today. Now, the Ijebu nation have decided to choose this man. Fantastic choice, I must say. That's the whole world has said it. You have seen the documentary that said a bit about it. So much will still be said in the days ahead. I mean, here's what the man said. When they said he was going into business and opening up an enterprise, he said, they think that doctors, the only thing they can do is just stethoscope. But he has proved it that he's a man of management, manages men and materials very well. Ladies and gentlemen, a definite house hand of applause together for Olorogun Dr. Sonny Kuku, OFR. I'm not sure you heard what I said. Put your hands together for him. Let us Raise the roof down. Let me remind us, he was given the national title of the OFR far back as 2003, which means the whole world has recognized him, a global product made here in Ijebu-Ode. I'm proud to have known him. And ladies and gentlemen, well, I give my
Apologies. Security, please restrain all vehicular movements into the stadium. The horses are coming now, and the reflection on your glasses can affect them. Please move your cars away from where they are parked right now. Security, do not allow any more vehicles until Kabiyesi is here. Thank you. Over to you.
Thank you. Which means Kabiyesi will be here very soon. So we're all ready for Kabiyesi. That was Deji Oshibogun's voice you heard. He was the one who commanded this documentary you saw. Well done, Deji. God bless you. We've decided to distribute ourselves in different facets. He handles the production of the documentary. I will blow the recording out to the world. All of this for the love we have for this man. And you have to be a man to have been chosen to be Ogbeni Oja, Prime Minister of the Ijebu Nation. And I know, like Kabiyesi says all the time, Ijebu should have been a state, and Kabiyesi has not rested on that. No, like Kabiyesi would say. Kabiyesi says, yes, you're talking about a state. Ijebu is more than that, more than equal to be.
Thank you, Dr. Bisi Olatilo. We have in our midst the Deputy Chief of Staff to the Executive Governor of Ogun State, Dr. Emmanuel Taiwo. You are welcome. We are awaiting the arrival of Our Excellency, the Deputy Governor of Ogun State, Engineer Noimot Salako Oyedele, who is ably representing the governor. Very soon she will be here. But because this is Ijebu land, and because this is our show, the only way we can do this is just to celebrate. Yes, I welcome the scions of the late Otunba Olori Omoba, the late Olori Omoba, Ladi Shubomi Balogun and his brother. Both of them are here. We miss Baba so much. Naturally, he had to call out to all Ijebu events, Ojude Oba especially. And you know, how else can we say this? Àwa tẹ́ ń pé rire, Ìjẹ̀bú ó pé méjì o, Ìjẹ̀bú ó pé méjì o, Àwùjalẹ̀ ó pé méjì o. Àwa tẹ́ ń pé rire, Ìjẹ̀bú ó pé méjì o, Ìjẹ̀bú ó pé méjì o, Ọba Adétọ̀nà ó pé méjì o. Àwa tẹ́ ń pé rire, Ìjẹ̀bú ó pé méjì o. As soon as Kabiyesi comes in, thank you. Thank you, Canon Babayeju. Thank you very much. Thank you very much. As soon as Kabiyesi comes in, we will have the program officially commencing. Once again, we thank all of you. Dr. Taiwo, the Deputy Chief of Staff to the Governor, thank you very much.
No. Observation. Gaza, àwọn Ìjẹ̀bú ní kò sọ Jẹ̀bú, sọ fòyìnbó lẹ́fọ́ láti lọ. Ibi tí máa sọ òyìnbó, ìwọ máa fọ̀ Jẹ̀bú. Ẹ ṣé pọ̀.
Àwùjalẹ̀ ló ní kí gbogbo yín o, mo ti kí gbogbo yín ní kọ̀ọ̀kan. Ẹni wáre kó yọ fóníre ṣẹ̀ṣẹ̀ yọ àti fóníre yọ o.
Lórúkọ ọba ẹni Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà, Ọ̀gbágbá the second, Awùjalẹ̀ paramount ruler of Ìjẹ̀bú land, mo kí èdè wẹ́. Kábíyèsí kí n kí wẹ́ o, ẹ̀wẹ̀ só o, ẹ̀wẹ̀ só o, ẹ̀wẹ̀ só o. Kọ́ ọlọ́run bá dá mi láyé náà kejì Ìjẹ̀bú yìí máa jẹ́ o. Bó sẹ́wọ̀n máa wá, ṣé Ìjẹ̀bú rẹ̀ náà máa wá? Kó o bá dé pọ̀kàn kéèbà bọ́ Ìjẹ̀bú níbẹ̀ tí kò kẹ́rù rẹ̀ kó kúrò níbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn ṣèṣọ́ láti gbé o. Kábíyèsí Àwùjalẹ̀ kí n kí dédé wẹ́. Déédé ẹ̀wọ̀n ọba aláyé kábíyèsí kí n kí wẹ́ o. Ẹ̀wọ̀n ọ̀túnba kábíyèsí kí n kí wẹ́ o. Àwọn ọba ẹni Àkárìgbò wà níbẹ̀. Olú Ìláró wà níbẹ̀. Ọba Òṣìlẹ̀ Òkè Ọ̀nà àwọn náà wà níbẹ̀. Èrèlú ti ìlú Èkó àwọn náà wà níbẹ̀. Àwọn ọba Èkó wọ́n wà níbẹ̀. Sẹ́rífà àwọn ẹ̀ soríire jù láyé. Ẹ pàtẹ́wọ́ Ìjẹ̀bú o. Éfèdè dùn tó Jẹ̀bú. Tẹ́mọ̀ for àná present tense, àná past tense, àná past participle. Kọ́ ọba pọ̀nà, wọ́n lè kùnà. Yes. No, not that. Why not? Nígbà yẹn ń kọ́, sir.
Of course, you know that even in the audience here, one of our earliest arrivals here was Sir Olu Okeowo and the wife, Lady Adejoke Okeowo, great son of Ijebu-Ode here. Honorable Justice Adesola Oguntade, thank you very much for coming. And of course, Chief Michael Adeojo, thank you very much for your respect all the time. Congratulations. Mr. Tokunbo Ogunbanjo, senator actually, who's here, reminds us of our father who was going to be 100 years before the Lord called him. But you know, he has left good sands and time of, and his children are there to continue from where he stopped. Talking about posthumous birthdays, I know that in March this year, we should be remembering Otunba Olasubomi Balogun, who would have been a nonagenarian, but we will remember him posthumously. But don't forget that our Kabiyesi, having spent 64 years on the throne, will be marking his 90th birthday. We are praying and fasting, and I'm sure the Lord will hear our prayers towards that. In my own case, let me just remind us, I fasted and prayed for a whole year when I was going to be 70. I was shouting all over the place. And by God's grace, I have been 70. And our Kabiyesi will be 90 and over. Thank you.
Thank you very much. When Kabiyesi turns 90, specifically on May 10, 2024, we will all rejoice, we will all celebrate with Kabiyesi. Kabiyesi is the custodian of Ijebu culture and tradition. Kabiyesi has brought honor and glory to Ijebu land. In the last 63, 64 years, Oba Adetona has justified his selection as the Awujale and paramount ruler of Ijebu land. And this ceremony today is one of such events that confirms Kabiyesi as a king who is forward-looking, who wants goodness for his people, with the selection of a man who is more than suitable, a man who is more than qualified, a technocrat, a medical expert, a manager of men and resources, a man who is at home with culture and tradition, Dr. Sonny Olorogun Sonny Folorunsho Kuku, as the third Ogbeni Oja of Ijebu land. We are waiting for the Omolere troupe. If you are here, please let that performance from you. The Omolere troupe, we are waiting for you. If you are here, if it is not here, music, please. But the band should give us music. The band should give us music for some time. Canon Baba Yeju, thank you.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa. Àgbẹ̀ rárá. Ọlọ́pàá jẹ́ ìpè lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ tèmi lọ́wọ́ Olúwa tó wà wọ́n. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá. Ẹ̀dá ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa.
The horsemen are coming in now.
The horse riders are coming in, and you know, ọmọ mélòó ló bí tó fọmọ Kúkú ṣeré? Aya mélòó ló ní tó ń fọmọ Kúkú ṣeré? Dr. Sonny Kuku at class and touch to Ojude Oba annually, and today it is his glory. The Queen Sarah display by the Kuku family. They are coming into the arena gradually.
For the first time, all Balogun houses are on display together. All the families of the Balogun are displaying today together to celebrate the Ogbeni Oja. All Balogun houses you can see with the flags. Over to you.
Thank you, Otunba Deji Oshibogun. The Balogun families in unison are coming in together to honor one of them who is being elevated to the highest chieftaincy title in Ijebu land after the Awujale of Ijebu land, and that is the Ogbeni Oja, Dr. Sonny Folorunsho Kuku, who very soon will be formally installed as the third Ogbeni Oja of Ijebu by the Alayeluwa, Oba Dr. Sikiru Kayode Adetona. It's a day of glory, is another feather to his already embroidered cap. A man who fits the bill is a man most suitable for this position. And so we have all the Balogun families coming into this pavilion to celebrate Dr. Sonny Folorunsho Kuku, the Ogbeni Oja designate, Kebisi Olatilo.
Now, you might want to call this a special Ojude Oba for Ogbeni Oja, the third Ogbeni Oja in the history, in the contemporary history of Ijebu land. And I've Googled it, I've done a research into it. What I hear is that the Ogbeni Oja title is the next, is as old as Ijebu Ode itself. And it's an important traditional title. That whoever is on of that is like a prime minister to the Awujale himself. So we're not talking a small title today. We're talking of number one. It is number one in Ijebu Nation. And that is the kind of thing we're giving it here today by the kinds of people we've seen here today. Those who are leaders in the different spheres of life are here to celebrate this wonderful man they call Ologun Dr. Sonny Kuku, OFR.
Thank you. The celebration continues. It's a day of honor and glory. Honor and glory for Ogbeni Oja, astute medical practitioner, great manager of men of resources, a great family man, a man who is in touch with his culture and tradition. Dr. Sonny Folorunsho Kuku, the third Ogbeni Oja of Ijebu in contemporary history. Dédé ẹ̀wẹ́ bá mi àti yèmí. Ọ̀gbẹ́ni ọjà kẹta rí kábíyèsí fẹ́ fi jẹ lónìí. Lẹ́yìn bá ní Odùtọ́lá Timothy Odùtọ́lá. Lẹ́yìn wọn rí bẹ́ẹ̀ni olóògbé Báyọ̀ Kúkù. Lẹ́nìí kábíyèsí wọ́n máa jáwé oyè lé dókítà Sọ̀ní Afọlọ́runṣọ́ Kúkù gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ọjà kẹta nákílẹ̀ Ìjẹ̀bú. Oyè gájù, oyè lẹ́nìyàn lè jẹ gájù lẹ́yìn Àwùjalẹ̀ róyè ọ̀gbẹ́ni ọjà. Àbábẹ́ ẹni dúpẹ́, àbábẹ́ ẹni yọ̀, dédé láwa ṣe lẹ́nìí tá àwa bá bẹ́ ẹni yọ̀. Alájà Yínká Ajígbọ́tẹ̀sọ, you're welcome. A kí àwọn ọba wa láti ìlú Èkó.
Hello, hello, Chairman. Writing for the Balogun Otubu family, Ọ̀túnba Architect Sotilewa Osifeso, Arogunmasa Ajagunmolu, Ọ̀túnba Fìmọ̀gbóyè Sọ́sọ̀yà Osifeso, General Yinka Zubair Àfọ̀njá láti Ìlọrin, Ìyálóde Zainab Otubu, Engineer Kayode Taye Jaji. Please watch the display of the horses. There are 4, 5 brands of dances here. The heel dance and the dancing horses. The heel dance, let's have the heel dancers first. Àwọn tó ń fi ẹṣin dára kọ́kọ́ jáde o. Àwọn tó ń fẹṣin dára ẹ jáde. The Kuku family is all dressed, all the horse riders from the Kuku family are dressed in white.
And they are represented by the following people. Riding for the Kuku family. And behind that is the prestigious carriage of the Olori Okun, the yet to be installed Ogbeni Oja of Ijebuland, Olorogun Dr. Sonny Kuku.
Ọ̀túnba Ṣèṣe Ọ̀ṣibọ̀gùn, you also have Yèyé Máyégún Ọ̀rẹ́ Àgbà, who is also from the Kuku dynasty.
Yes.
She wants us to acknowledge our presence. Hello. The representative of
Balogun Sarumi is also here.
We have in our midst the Executive Governor of Ogun State, of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, who is ably represented by the Deputy Governor of the state, Dr.
So, go ahead, sir.
Kadri Obafemi Hamzat.
Thank you.
The Governor of Lagos State is here, ably represented by his deputy, Dr. Babafemi Hamzat. You're welcome to Ijebuland.
Thank you.
The Governor of Ogun State, Prince Dr. Dapo Abiodun, ably represented by his deputy, Engineer Noimot Salako Oyedele, FNSE, Fellow Nigerian Society of Engineers. Your Excellency, you are welcome. You are welcome, Your Excellency.
Representing the Kuku family are
My name is Kuku Ayodeji, Otukiwa Kuku Ayodeji, the National PRO of Balogun Kuku family. We appreciate Balogun Odejayi. We appreciate Balogun Alatishe. We appreciate Balogun Odunuga, Balogun Samu Saromi, Balogun Kuku. We give a special thanks to Balogun Ọmọọba Doyin Alatishe. We appreciate Duke. We appreciate Ìyá ẹgbẹ́ Pọ́pọ́ Máyégún Obìnrin Àtìlẹ̀ Ìjẹ̀bú as well. We appreciate all the Balogun here present. Thank you very much. Merriment at the family house. You are all welcome. Thank you.
Thank you very much. And those are the Balogun families. Balogun Otubu, Balogun Suba, Balogun, yes, Otuba Sara Osifeso. You are welcome. Now, this is what you are going to do for us. All horse riders, please go to the right. Go to the right and leave the, go to the right. Yes, yeah, I greet you. All horse riders, go to the right. Please hold on with the carriage. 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 All horse riders, please go to the right. Horse riders, go to the right. All horse riders, go to the right. Hold on with the cart. All horse riders.
We also have in our midst, Ọ̀túnba Deji Osibogun, sir. We also have in our midst the immediate past governor of Ogun State.
We have the Oreagba family. Thanks for coming. Ọ̀rẹ́gbà Balógun Kẹrẹbẹ̀tù, Balógun Òtútù, Balógun Sọ̀tẹ̀. You are highly welcome. We appreciate your presence. Thank you.
Thank you very much.
Okay.
Senator
All
Ibikunle Amosun, immediate past governor of Ogun State, is also here. We welcome you. Thank you for being here. Thank you very much.
All dancers, all dancers, please go behind the cart. Gbogbo àwọn tó bá jó àti onílù, ẹ lọ sí ẹ̀yìn ẹṣin Olórogún. Please, gbogbo yín àfẹ ẹ lọ sí ẹ̀yìn àti àwọn tó yìnbọn.
Deji, one second here. Talking about Senator Ibikunle Amosun, I'd like to say that the Ijebu Nation will remain thankful to you eternally. You worked hand in hand with Kabiyesi Ọ̀pápá
Okay.
for the actualization of Ekiti, I mean, sorry, Ijebu State. You brought many people here, senators, members of the House of Reps, just so the government will hear it and give us
Okay.
that state they call
Àwọn onílù, àwọn onílù, àwọn tó ń jó, ó yẹ máa bọ̀ báyìí.
Ijebu State. Now knowing, and I know we're not actually let up, we're still working on it.
Àwọn onílù àtàwọn tó ń jó, ẹ máa bọ̀ báyìí. Àwọn oníbọn, yes, ẹ máa bọ̀ báyìí. Onílù, aha, àti gbogbo àwọn tó ń jó.
We want to appeal to you that we clear these aisles so that we can have a true fair here. Just find somewhere to sit. We have more than enough seats here. Thank you very much.
Ó yá, ẹ̀yin lẹ máa ṣeré.
Thank you very much.
Ẹ̀yin lẹ máa ṣeré ń tẹ̀lé, ẹ máa bọ̀.
This is, ladies and gentlemen, talking about Lagos State Governor who's represented here, would have been here himself.
Ó yá, wá ṣeré fún wa.
But we hear he's away in China looking for the development of Lagos State. You know, he was once a special guest of honor at one of the studio of us here. He was here personally himself. So he respects the Awujale, respects the man being honored as well.
Once again, I'd like to acknowledge the presence of Our Excellency, the Deputy Governor of Ogun State, Engineer Noimot Salako Oyedele, FNSE, who is ably representing the Governor of Ogun State, Prince Dapo Abiodun. Thank you for being here. Barrister Femi Ogunbanwo, members of representatives.